بسم الله الرحمن الرحيم. اصبر على ما يقولون واذكر عبدنا داود ذا الأيد إنه أواب. إنا سخرنا الجبال معه يسبحن بالعشي والإشراق والطير محشورات كل له أواب. والطير محشورات كل له أواب. صدق الله العظيم. الله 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 الله، محمد رسول الله. الله، صلاة ربي سلام ربي على النبي صاحب الجلالة.
الله الله الله، محمد رسول الله. الله، صلاة ربي سلام ربي على النبي صاحب الجلالة.
الله سأذكر الله طول حالي لأن في الذكر فيض
Torí níbi ìrántí ìwọ Ọlọ́run.
وفي الليالي وفي الليالي أستغفر الله. فأذبح الوجد ما قلبي وساقه الشكر في رضا، فجئت بالجذب لا وربي وسائب الكاس فيه من لا.
الله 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 الله، محمد رسول الله. الله.
ما شاء الله.
لا قوة إلا بالله.
ما شاء الله.
لا قوة إلا بالله.
ما شاء الله.
لا قوة إلا بالله.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ẹ jẹ́ àjọ wípé alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah rabbil alamin.
الحمد لله رب العالمين.
Kò sí tí Olúwa ń fẹ́ lọ́dọ̀ wa ju àdìkírù wa ṣukuru wa sabr. Ẹlẹ́ẹ̀kẹrin ni àdìfíkìrù. Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin ta kálẹ̀ yìí, òun láàfin máa jẹ́ ní Ọlọ́run. Gbogbo ẹ̀dákẹ́dá tí Ọlọ́run bá fún ní mẹ́rẹ̀ẹ̀rin ṣe, wòlíì Ọlọ́run la máa pè é. Àdìkírù ìmáa dárúkọ Ọlọ́run. Wa ṣukuru ìmáa yin Ọlọ́run lógo, máa dúpẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àlìfíkìrù, ìmọ̀ ronú sí Ọlọ́run, òun tọ́lọ́run ṣe àdébáláyé àti tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ bàtà ń bẹ láyé àti tó sọ̀kalẹ̀ kó wó tún máa ṣe máa bá bẹ́ẹ̀ tá a bá sí mọ́. Ká máa ronú Ọlọ́run lára tá a bá rí, ká máa ronú Ọlọ́run lára tá a rí, ká máa ronú Ọlọ́run nípa gbogbo mọ̀sùmọ́à tá à ń gbọ́ kí ń ṣẹlẹ̀ káàkiri ayé, ká máa ronú nípa Ọlọ́run nípa màríyá tí tá a rí, ká máa ronú Ọlọ́run nípa màṣúṣà tí tá à ń fara kàtí ń kàn wá. Èyí ni oníjà jìnnà sọ́lọ́run láàrin ìṣẹ́jú péréte tí ò ní dí àsìkò lọ́wọ́. Tọ́rọ̀ bá ti gbá ayé àyè jẹ́ ogun, Ọlọ́run náà lẹ́fẹ́ á dákọ kí ládàá rẹ̀ lọ bá Alhaji wa Zikrullah Dr. Sikiru Ayinde Barrister. Ìdárúkọ Ọlọ́run yìí òun ló fi wáyé níjọ́ tí wọ́n bí lọ́mọ. Ìdárúkọ Ọlọ́run yìí ló fi gbajúmọ̀ láyé, torí tá a mọ̀ sí iṣẹ́ tí ń ṣe tá a mọ̀ sí fújì yìí látara síkìrí àdáwákà wéré ajísáàrì Òun ló ti bẹ̀rẹ̀ nínú ìtàn Yorùbá, wákà ń bẹ, orí ń bẹ o, àbí tí òun ṣe yìí tó lọ́lọ́ lálùbáríkà yìí lára àdárúkọ Ọlọ́run ni. Orúkọ Ọlọ́run náà lẹ́fẹ́ adákẹ́ fi pè wá. Gbọ́ àtàwọn àjòkó lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká farabalẹ̀ dákọ Ọlọ́run. Ó wúlò fún ẹni tó ti lọ, ó wúlò fáwọn tá a kù ń bẹ́ẹ̀, àtọmọ àtìyàwó àtìlé àtẹbí, ọwọ́ á wúlò fáwọn tí ń bọ̀ lẹ́yìn wa tá a tún máa bí lọ́mọ àtọmọ ọmọ. Abájọ́ wa ń dárúkọ Ọlọ́run yìí, ìwọ náà máa sọ tó bá fẹ́ fọ́lọ́run. Ká kọ́kọ́ dọ̀rọ̀ ìdáríjì fún Ájì Zikrullah Barrister lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn ò lè rìn kórìí rẹ̀ mọ́ mì. Kò sí ẹ̀dá kan tí ń bẹ tí wàá kóhun dáa tán, kò sẹ́ni ó dá pé fúnra Ọlọ́run nìkan ló dá pé fúnra ẹ̀. Ọlọ́run bá foríjì yín.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ sí.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ sí.
Àmín.
Ọlá ayé ìgbà tó fi dákọ̀ Ọlọ́run nígbà tí ń bẹ láyé. Ọlá ayé ìgbà tó fi ṣe dáadáa sínú ẹbí ẹ̀. Ọlá ayé ìgbà tó fi ṣe dáadáa sínú àwọn ará rẹ̀. Tí ẹsẹ̀ fi wá pé báyìí, ìta pé ìwọ́ pé tí ọba jẹ́ èèyàn rẹ̀ kò ní rí báyìí o. Wọ́n tún wá fi mọ́sálásí lélẹ̀ kó tó lọ. Torí bẹ́ẹ̀ dákun jọ̀mọ́, sígà mẹ́ta láàmú wá, oríṣi sísítẹ́ẹ̀mù mẹ́ta láàmú wá. Ìkíní, ìkejì, kẹta, àfitọ̀rọ̀ àdúrà fún náà ni. Wọ́n sọ pé bismillahir Rahmanir rahim, ẹjẹ́ àjọ sọ bẹ́ẹ̀.
Bismillahir Rahmanir Rahim.
Allahi, Allaha, Allah, Allahu, la ilaha illallah, kò sí rẹ̀ Ọlọ́run. Ẹ bá wí, ẹ dákun, ẹ bá wí.
La ilaha illallah, kò sí irú rẹ̀ Olúwa.
Ṣé rí gbólóhùn tá a mú wáyé? Àṣírí ni ọmọ pé gbogbo ẹ̀yin olórin lẹ́wà ń bì. Tẹ́ ẹ jẹ́ àgbààgbà olórin tó sì jẹ́ pé Ìsìláàmù ń bẹ lára yín bẹ̀. Tẹ́ ẹ máa dákọ̀ Ọlọ́run, àṣírí ni asọ́dọ̀rin ni. Tẹ́ pé bí bá ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ gbà, tó kà á láyà, tó ń bà á lẹ́rù, tó jọ ọ́ lójú pé báwo ni ó ṣe ṣeé ṣe. Allahi ó ní ètò jẹ́ nínú Al-Qur'ani. Allaha tá a wọ́ lókè ó ní ètò jẹ́. Allahu tá a fún rúfúà ó ní ètò jẹ́. Ọlọ́run ò ṣeré débẹ̀. Bó bá ti kà ọ́ láyà bẹ́ẹ̀ yẹn, bó mo fẹ́ sọ̀rọ̀ yìí, ọ̀tá pọ̀ ni, bùkátà pọ̀ ni, ìbànújẹ́ pọ̀ ni, ìṣòro pọ̀ ni, ọ̀wá rẹ̀ ni sọ fún mọ́. Gbogbo àwọn tó lọ bá sọ fún wọn ti dalẹ̀ fún ọ, wọ́n ti dọ̀tá rẹ̀ mọ́ wípé Allahi, Allaha, Allah, Allah o, la ilaha illallah, kò sí irú rẹ̀ Ọlọ́run.
Allah, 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 la ilaha illallah.
Allahi, Allah, Allah, Allah o, la ilaha illallah, kò sí irú rẹ̀ Olúwa.
La ilaha illallah, kò sí irú rẹ̀ Olúwa.
Kìí jẹ, kìí mu, bẹ́ẹ̀ ni kìí sùn. La ilaha illallah, kò sí irú rẹ̀ Ọlọ́run. Kò nírú, kò láya, bẹ́ẹ̀ ni kò lẹ́yà. La ilaha illallah, kò sí irú rẹ̀ Ọlọ́run. Bí a bá lóun ṣe súfí, tọ́lóun ṣe wíìdì, ọ̀nàkọ́nà tó wọlé wa, Kọ̀dìríyà ni, Tìjàníyà ni, àbí Ìlàsí, àbí jù bẹ́ẹ̀, àbí yàtọ̀ sí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wọnú ilé títí títí ẹ fi wá níbi ọ̀kankan bẹ́ẹ̀ nì. Nínú Al-Kùránì, ibì kan náà ló ti pàdé, kò pé méjì.
Suratul An'am, Allahi àti Allaha. Allahu ya'lamu haythu yaj'alu risalatahu. Ọlọ́run lọ́mọ bí tí ṣe dára. Ó kọ náà sì ní Sultanul Asma'i. Òun ni King of Names. Tọ́jẹ́ tọ́lọ́run. Òun lọ bá gbogbo orúkọ Ọlọ́run wá fi dára lóṣìíríṣìí. Bí tá a ti lo Allahi, ntọ́ba ní kó lè bá lérò. Ntọ́ba ti lo Allaha, ntọ́ba díjú kó lè clear, kó lè clean. Bí tá a ti lo Allahu, ntọ́ba lọlẹ̀ tá a fẹ́ kó gòkè, a fẹ́ gba promotion, a fẹ́ gajẹgbẹ́ ẹni lọ, a fẹ́ borí ọ̀tá ẹni ní Allahu. A fẹ́ sí ọ̀nà ńlá ọ̀nà òsìpáyà, owó bí ajẹgbèsè ọ̀nà bí àrọ́nà ní Allaha. Aláì yẹn ntọ́ba lè kankan kan afẹ́kọ̀rọ̀ ọmọ ọkàn ọmọ le, ọkàn aya le, ọkàn ọkọ le. Àpé aláì aláha alá aláwo la ilaha illallah kò sí irú rẹ̀ Olúwa. Káwájáwé lẹ́ẹ̀mẹ́ta sí péré, owó ìta tí wọ́n látẹ̀ kan náà, Ọlọ́run sí ní adíyàtà wa sílátà.
Ó máa jẹ́ orin tí ó lọ máa bá.
Wàhámátà násílà.
Ó sì máa jẹ́ ìka tí ó máa sọ̀kalẹ̀.
Ìlàrú Alhaji Dhikrullah.
Ó lọ máa bá ẹ̀mí Aláàjì wa Zikrullah.
Barista.
Àyìndé Barista.
Rahmatullahi warhamhu.
Ọlọ́run bá foríjì wọ́n sí bá a kẹ́ wọn sí.
Jami amwatil muslimina.
Àti gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ.
Mashariki al-ardi wa magharibiha.
Ní gbogbo ayé pátápátá lọ́ba kan.
Allah yìí. Ọgbà ńláńlá ni bí ẹ bá tọ̀ wò ẹ bá bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti sẹ́mọ pẹ̀lú Ọlọ́run, tẹ́ ẹ sì dáwùtò Ọlọ́run pé a adúrú tó ṣe bí ìṣẹ̀lẹ̀ iná ọ̀wà yanjú ẹ̀, ẹ bá Ọlọ́run nítòsí. Bí ẹ bá ti rọ Ọlọ́run ọba rẹ̀ ní ọba o, bí àbùkátà bá ti fi tọrọ fún Aláàjì yìí, àbí tọrọ fún gbogbo àwọn ìyàwó àti ọmọ rẹ̀ àti ẹbí àti ará, Ọlọ́run máa mójútó wọn.
Àmín.
Ọlọ́run máa mójútó ọ̀kan ní nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, la ilaha illallah, la ilaha illa huwa, la ilaha illa anta, la ilaha illa ana. Òun náà ń bẹ́nu Kùránì, àhún fúnra wa o. Kí ló dé tọ́lọ́ sọ pé la ilaha illallah? Ó ní ètò jẹ́ nu Kùránì, barakallahu fi. Ó ní ètò jẹ́ la ilaha illa huwa, pronoun ló gbé wá. Ó ní ètò jẹ́ la ilaha illa anta, ó tọ́ka sí pé ìwọ lọ́lọ́run, òun lọ́lọ́run. La ilaha illa ana, èmi lọ́lọ́run. Gbólóhùn mẹ́rẹ̀ẹ̀rin ẹja tún wí káfí ránṣẹ́ sí ájì wa Dhikrullah. Kọ́mọ jẹ́ fìdáwò, kọ́mọ jẹ́ tàráhù, kọ́mọ jẹ́ ìtọrọ ọ̀kẹ́ ìtọrọ ọ̀gẹ̀ fún àtàwọn òkú tiẹ̀ náà. Láàfijọ́ wí, ìjọ máa wí yẹn yóò kárí gbogbo kú Ìsìlámù lápapọ̀. Ya ghafira zunubi, ya satira al-uyubi, ya mukhrija al-kurubi, ya qadi al-hajati, la ilaha illallah,
La ilaha illallah, la ilaha illa hu, la ilaha illa anta, la ilaha illa ana.
La ilaha illallah. Ẹjá jọ máa wí, ẹjá jọ máa wí. Ya ghafira zunubi, ya ghafira la ilaha illallah, la ilaha illa hu.
بسم الله
لا إله إلا الله، لا إله إلا لا إله إلا أنت، لا إله إلا أنا.
اغفر وارحم عبدك ذكر الله باريسا وادخله في جنات النعيم مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
لا إله إلا هو، لا إله إلا أنت، لا إله إلا أنا.
آية الكرسي. آية الكرسي. إنا أنزلناه.
Iná anzalnahu.
قل هو الله.
Qul huwa Allah.
Ọlọ́ba ọlọ́dà bá ju síkírù ńlá.
Ọlọ́ba mọ́ ẹ̀dá bá ti síkúrú láì dé Barrister.
Àdúrà tá a lá ní ìdìnnà nù.
Àdúrà tá a láàfẹ́ náà nìyí o.
Ọlọ́ba àforíjì.
Ọlọ́ba àforíjì wọ́n sí.
Àmọ́ kó tó dàbẹ́ sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Muhammadun Rasulullah.
Muhammadun Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ilé mẹ́ta sí.
La ilaha illallah. Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah. Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam. La ilaha illallah. Muhammadun Rasulullah. Sallallahu alayhi wa sallam.
Ayatul Kursi. Bismillahir
الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر.
هو الله.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bá ti tọrọ fún Aláàjì wa Zikrullah.
Bàtà wa ذكر الله.
Barrister.
Barrister.
Ó fi ọjọ́ ayé rẹ̀ tá a fi máa pé tọ́lọ́run ló fi ṣe.
Tọkọjá ayé wọn sí pẹ̀lú.
Ọ̀wá ṣe ṣe kọ́mọ́ kù díẹ̀ díẹ̀ díẹ̀.
Èyí wọ́n máa ṣe kọ́mọ́kù díẹ̀ díẹ̀ díẹ̀.
Ṣètánì ò fi wu Ọlọ́run lẹ́ o.
Ṣètánì fún gbogbo ọlọ́run lé o.
Tó bá kù sí ọlọ́run bá dárí jì.
Ibi tó bá kù sọ́lá bá dáríjì wọn.
Àbísà jẹ́nà rẹ̀.
Bá a fi wọ́n sálì jẹ́ náà.
Àyìndé Barrister ó kí irun kú. Síkírù láì ó bá àwẹ̀ kú.
Ọba àwẹ̀ kú.
Kí Barrister ó kí irun kú.
Òkè òkú.
Àyìndé Barrister ó bá àwẹ̀ kú.
Ọba àwẹ̀ kú.
Àyìndé Barrister ò ní jìyà.
Oníjìyà.
Aláàbí lọ́rùn kò ní ráre.
Àyìndé Barrister òkè òkú. Àyìndé Barrister ó gbà wẹ̀ kú. Àyìndé Barrister oníjìyà. Bó bá dé lọ́rùn kò ní ráre.
Àyìndé Barrister ó tọ́jú aya.
Ó tọ́jú aya.
Àyìndé Barrister ó tọ́jú òbí.
Ó tọ́jú òbí.
Àyìndé Barrister ó tọ́jú ẹbí.
Ó tọ́jú ẹbí.
Àyìndé Barrister ó tọ́jú ọ̀rẹ́.
Ó tọ́jú ọ̀rẹ́.
Àyìndé Barrister kò ní jìyà.
Kò ní jìyà.
Ọba di lọ́rùn kò ní ráre.
Àmì Àyìndé Barrister òkè òkú. Àyìndé Barrister ó gbà wẹ̀ kú. Àyìndé Barrister oníjìyà. Bó bá dé lọ́rùn kò ní ráre.
Àwa tó kù lẹ́yìn ká kí irun kú.
Ká kí irun kú.
Àwa tó kù lẹ́yìn ká gbà àwẹ̀ kú.
Ká gbà wẹ̀ kú.
Àwa tó kù lẹ́yìn a ò ní jìyà.
A ò ní jìyà.
Alákùránì kàmáàrí.
Àyìndé Barrister ó kírun kú. Àyìndé Barrister ó gbààwẹ̀ kú. Àyìndé Barrister ò ní jìyà. Bó bá di lọ́rùn kò ní ráre.
Kùrùsí òta kébí.
Iye kùrùsí yìí tá a ké ń bí.
Àti kúrúwọ̀ láwù tá a kà.
Àti kùlùwọ̀ Allahu tá a kà.
Iná zanna òta wí.
Iná anzalnahu tá a wí.
Àmàlẹ́mọ́yé.
Àlèmọ́yé ẹ̀.
Ráwọ̀ èèyàn nìkan ká wà bí o.
Tọ́láwọ̀ èèyàn nìkan ká ń bẹ ń bí o.
Àwọn àjẹ̀nú wà pẹ̀lú wa.
Àwọn àlùjànnú orí ń bẹ pẹ̀lú wa.
Àwọn màláíkà ń bẹ pẹ̀lú wa.
Àwọn màláíkà ń bẹ pẹ̀lú wa.
Èyí náà ti tó.
Èyí náà ti tó.
Kùránì Ayatul Kursi kan náà láàrin nínú Kùránì.
Ayatul Kursi yìí kan láàrin nínú Kùránì.
Aláwọ̀ ẹ̀yọ̀ kan náà láàrin Àkàtúnkà ló jẹ́ ó máa pọ̀.
Kùrú ọlọ́wọ̀ ẹ̀yọ̀ kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkàtúnkà ló jẹ́ ó máa pọ̀.
Ọlọ́run àgbà bẹ́ẹ̀.
Ọlọ́run àgbà bẹ́ẹ̀.
Títí wa náà dáa.
Títí wa náà dáa.
Odidi ọ̀rọ̀ kan nìyẹn.
Odidi ọ̀rọ̀ kan nìyí.
Bàbá wa kúrò láyé tán.
Bàbá kúrò láyé tán.
A ti di ọ̀rọ̀. A ti dọ̀ràn. Bàbá bẹ láyé ọ̀rọ̀ là ń dá. Ọ̀rọ̀ tá ń sọ yóò dọ̀rọ̀ yóò dọ̀ràn. Ìwà tá ń hù yóò dọ̀rọ̀ yóò dọ̀ràn. Iṣẹ́ tá ń ṣe yóò dọ̀rọ̀ yóò dọ̀ràn. Wáàsí ò wúlò fún Àyìndé Barrister mọ́. Àwa ló wúlò fún. Nínú Suratu Yasin, Olúwa sọ pé a'udhu billahi minash shaitani rajim, inna nahnu nuhyil mawta.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Níjọ́ tọ́lọ́run sọ̀rọ̀ yìí kò yé wa, níjọ́ tá Nábì wí kò yé wa. Ìṣẹ̀lẹ̀ ayé wájú ọmọ yé wa pé inna nahnu nuhyil mawta. Àwọn Ọlọ́run á máa jí àwọn òkú lẹ̀. Òkú tó ti kú á máa jí lẹ̀ pé dìde máa wo sẹ́rẹ̀ tó ṣe kalẹ̀. Dìde máa gbọ́ ọ̀rọ̀ tó sọ, táyé ń tún sọ, ìrìn tó rìn táyé ń tún sọ, ìwà tó hù táyé ń tún sọ, ìyẹn ní ọmọ bà wá lẹ́rù pé a tábà yẹ pé àbámọ̀ kókò ó ṣe jí, ìdí ń ṣẹlẹ̀ lẹ́yìn òkú ó jẹ́ àmọ́ kókò ó jì. Wàlẹ̀kúrò wọn kọ́ dámọ̀ àtàràhùn gbogbo tó ti kọ, tó ti ṣe, tó ti hù níwà àti kọ́ sílẹ̀, wọ́n máa tó kà fún, wọ́n máa tó kà lẹ́yìn máa ká dààmú kó tó kú wà á sára òun àti tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ọkùnrin lásẹ̀ àjọ ìyá òbí.
إمام مبين.
Olúwa ní gbogbo tí kò wá bá ṣe àmọ̀ kọ́ sínú ìwé kan tí ò ní parẹ́. Tí ó bá yé wa tẹ́lẹ̀, sẹ́rí àwọn òfófó àgbáyé yìí tá a mọ̀ sí Social media.
Social media.
Ó ti fi hàn pé gbogbo tá à ń ṣe ò ní parẹ́ o. Àṣé lójú sánmà yìí record bẹ́ẹ̀, sánmà ń record, ilẹ̀ tá ń sùn lórí ẹ̀ náà ń record, atẹ́gùn tí ń lọ tí ń bọ̀ ọ̀lọ́ lásán. Tọ́ba jẹ́ bẹ́ẹ̀, àṣẹ́mi náà ní ro kan tí bá ṣe dáadáa. Ìwọ́n máa yá mi ro nǹkan tó bá ṣe dáadáa kó tó ṣe é. Ibi tọ́lọ́ ń gbé ọ sí ìwọ kọ́, Ọlọ́run fi ọ́ sàmì sáyé ni. Ibi tọ́lọ́ ń gbé mi náà sí èmi kọ́ o, ó fi kó wá sàmì sáyé ni. Ẹnu ìgbà tó fi wà ń bẹ̀ wọn kò ní lọ títí o, kò lè lọ títí o, kò lè lọ títí o. Olúwa ní gbogbo ẹ̀ pátá á fi fáìlì rẹ̀ hàn ẹ́. Ọ̀dà láì tí ì kú, gbogbo tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n record ẹ̀ yìí, tá a bá parí tó bá dalé, tá a bá ti kàn án padà, yóò sì máa fi gbogbo bá ti ṣe hàn wá. Bí a ti napá, bí a ti nasẹ̀, bí a ti nọrùn, bí a ti ṣe bákan, bí a ti ṣe bákan. Fídíò yìí àti gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò ṣòfófó ẹ̀ láyé kó tó dá kìámà iná.
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم.
وكل شيء أحصيناه في إمام مبين.
Ìyá tí ń da lérú ọ̀dọ̀ rẹ, bàbá tí ń da lérú ọ̀dọ̀ rẹ, ìyá tí ń da àwùjọ rú ọ̀dọ̀ rẹ, bàbá tí ń da àwùjọ rú ọ̀dọ̀ rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ jòkó bí ó làákàyè ní o, onímọ̀ ní olóye ní o, ẹ̀yin gangan láyé, ọkùnrin ní ń jáyé, obìnrin ní ń jáyé, èmi náà mẹ́nu ayé. Kí ló ń ṣe nú ayé? Ǹjẹ́ ọjọ́ mọ̀ yìí pé kọ́mpìnì Ọlọ́run ló wà? Ayé táwa ń bẹ̀ yìí kọ́mpìnì Ọlọ́run ni o. Ìwọ náà dẹ̀ ní kọ́mpìnì tiẹ̀. Bẹ̀rẹ̀ látọ̀rí ẹ̀yin olórin kọ́mpìnì náà lẹ́yìn náà ní òun.
Ọwọ́ àfìdí olówó, omi lórí oníṣẹ́ ọwọ́, omi lórí àwọn àfáà náà. Kọ́mpìnì ta ní ìjà nífẹ̀ẹ́ sí kẹ́nìkan bá wa da kọ́mpìnì náà rú. Ẹ́ managing director àti director àtẹ̀yìn workers tẹ̀ ń bẹnu kọ́mpìnì. Ẹ má jẹ́ kọ́mpìnì Ọlọ́run ó bàjẹ́. Ẹ̀yin lọ́balọ́ba, bàbá wa kan ló dòkó yìí. Àwọn àfáà, ẹ̀yin olówó, ẹ̀yin ìjọba, gbogbo apáta nù ayé tá a wà yí, kọ́mpìnì Ọlọ́run láyé. Ẹ má jẹ́ ayé ó dàrú látọwọ́ wa. Ọba àfáà náà wí púpọ̀. Ṣé bá ti ń ṣe ilé ànábì ṣe? Ṣé báyìí àwọn òjíṣẹ́ Ọlọ́run ṣe? Ọwọ́ kan gbogbo àwọn tí ń jẹ́ olóṣèlú wa tí Nàìjíríà fi rí bó ti rí yìí, ẹ̀ ń tó ayé o, ẹ̀ ń gbìyànjú o, àmọ́ kò tí ì tó. Wọ́n wá padà wálé ọ̀dọ̀ ẹ̀yin olórin. Bẹ̀mọ̀ fẹ́ sọ̀kalẹ̀ sí ẹ̀yin olórin, ẹ̀yin olórin, ẹ̀yin olórin. Fẹ́ kí bàbá Barrister jẹ́ kan nú yín. Ẹjẹ́ àfi Barrister yìí náà ṣàpèjúwe. Tá a bá fi bàbá Barrister pé àsìkò wo lọ fẹ́ kí ikú ọ̀yá, kò ní kó tì yá òun báyìí. Ọ ẹsẹ̀ fẹ́ máa gbádùn ní kì í nísinmi tẹ́ ẹ lọ. Kéèyàn dàgbà kọjá 50, 60, 70, kò tí ì nísinmi. Ó dìgbà tí máa lọ 80, 90 sí 100 tọ́lọ́ bá kọ ìsinmi fún un. Barrister ò tí ì nísinmi, kì í tí ì máa jẹ wọn mọ́. Kò tí ì nísinmi kọ́ máa jẹ wọn mọ́ sẹ́. Kọ́ wá gbádùn ẹ̀ débi kó máa pé alhamdulilayi bọ́ bá yá báyìí ó tiẹ̀ wá dáa. Ń bẹ́ẹ̀ mi tó náà ń tàkà lọ́wọ́ tí ń ṣiṣẹ́ lọ́wọ́ lásìmí ikú dé bá a. Ọ̀dà kí wàá ní Barrister ṣe nú ayé ẹ̀. Ọlọ́run gbé ga, ó ṣe lólórin ẹ̀sìn, ó ṣe lólórin nínú Islam. Olórin ń bẹnu Christian, àwọn náà ń ṣe tiwọn. Olórin ń bẹnu àwọn ẹlẹ́bọ lóòsà, àwọn náà ń ṣe tiwọn. Nǹkan tá a kà sí Barrister lọ́rùn, ẹ dákun, ṣe ń tọ́ da alákàsí lọ́rùn àbí tí ò dáa lẹ́nu ìgbà tó lò? Láì ní fa ọ̀gùn torí tẹ nǹkan mí tẹ tó fẹ́ ṣe káyé bá a mọ̀ pé gbogbo ẹ̀ lọ́lọ́run record, gbogbo ẹ̀ ní sánmà record. Nínú tọ́lọ́run record sínú sánmà làwọn òyìnbó tíráì ni wọ́n lọ copy wá ń bẹ̀. Ohun tí wọ́n sọ ọ̀rọ̀ láti nǹkan bí 500 ọdún, àwọn òyìnbó ti rìkọ́fà rẹ̀, wọ́n ti ń gẹ̀ tiẹ̀. Àwọn tó ń lo ayé ńgbà náà tí wọ́n ń pèrun, tí wọ́n ń sọ̀rọ̀ sí sánmà, sánmà record gbogbo ẹ̀, wọ́n ń gẹ̀ẹ́tì ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí lọ́mọ pé á má dìde jọ́ kan pàdé Ọlọ́run. Gbogbo ohun tó wù kó lè jẹ́ lẹ́nìkan ti jẹ́ rí. Gbogbo ohun tó wù kó lè nílẹ̀ lómi ń bọ̀ wá ní. Ìgbẹ̀yìn ọ̀la òun lójú ló ṣe kókó. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rẹ̀ o.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rẹ̀. Gbogbo tó ń kọ́ lè nílẹ̀ ìbá àti rírí. Gbogbo tó ń kọ́ lè jẹ́ lẹ́lẹ́mí ń bọ̀ wá jẹ́. Ìgbẹ̀yìn ọ̀la òun lójú ló ṣe kókó. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rẹ̀ o. Ẹ jẹ́ ká
ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rẹ̀.
Barrister ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rẹ̀.
Ìṣọ̀lá ìyárúnà nù, Ìṣọ̀lá ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Àdìẹ ó fi ṣẹ́ sílẹ̀ kásímù nù. Àdìẹ ó fi ṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Àyìnlá ṣiṣẹ́ sílẹ̀ ọmọ wúrà fún un. Ó ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn wọn.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kan lè fi wá pìtàn rẹ̀.
Èmi tí ń sọ̀rọ̀ lọ́wọ́, kí ni mò ń ṣe? Ìwọ tó ń gbọ́ mi, kí ni wọ́n náà ń ṣe? Ẹni tó jọba bí bàbá wa yìí, Ọlọ́run fi wọ́n síbẹ̀. Olórí ìjọba bàbá Tinubu, Ọlọ́run fi síbẹ̀ ni. Gọ́fìnà wa tèkó Sanwó-Olú, Ọlọ́run fi síbẹ̀ ni o.
Sanwó-Olú.
Ọlọ́run bá ní fi síbẹ̀ bọ́tà kìtì jù ẹ̀ lọ kà á wọlé o.
Ǹgbọ́n kan látọ̀dọ̀ Ọlọ́run tó kan Tinubu ó ní èmi lọ́kàn. Ẹgbẹ́ kínní ìwé èmi lọ́kàn ń bọ̀ kan lọ́dọ̀ Ọlọ́run ni o.
Inshallah.
Wọ́n pẹ̀ nìkan ní Ọ̀tẹ́dọ́lá, kò dìbò, kò sí wàhálà. Nígbà tí Sàrùlé àti Àgbálájọbí tí wọ́n ń dùn mọ́ra wọn lọ́wọ́, lọ̀tẹ́ bá dọ́lá fún Ọ̀tẹ́dọ́lá wá sí ní o. Wọ́n pe bàbá kan ní Sónẹ́kàn. Nígbà tí wọ́n wọ́ tí wọ́n ò gbé fẹ́ni tí wọ́n fẹ́ kọ́ jẹ́ Abíọ́lá kọ́ ni wọ́n wá ní sẹ́wọ̀n lọ́kàn olóhùn lọ́kàn wọ́n mọ̀ sí oṣù mélòó ló ló ń bẹ̀. Tó bá lọ ní yóò débẹ̀ ni ipò tó wà ọ̀rẹ́ mi kì í sọ fún ẹ̀rẹ́ o. Ọ̀rọ̀ pé mo jẹ́ àfa, mo ní nákà ní mo ní kátà ní kọ́ ń bá pa gbogbo wọn tán, kọ́ pa gbogbo yẹn tán, kọ́lọ̀ ọba ní fi ọbẹ̀ kò ní fi ọbẹ̀. Ìgbà mo lájẹ tí mo lóso, tí mo sàwúre, tí mo ṣètùtù, tí mo ṣe bá tí mo sàwó ló gbé mi lélẹ̀ àbábù kì í ṣe bẹ́ẹ̀. Ó wọ Ọlọ́run ní, ó wọ Ọlọ́run ní, ó wọ Ọlọ́run ní. Kádàrá wa tọ́lọ̀ kádàrá máa lọ́ta fi di ọ̀gá olórin bàbá wa Àyùbá ẹ̀ńbẹ̀ńbẹ̀ ẹ̀ sì ṣe dáadáa.
Àyùbá. Inshallah.
Bàbá wa Pasuma kò síbi tó ti pàdé wa tí ò ní ṣe dáadáa. A ti pàdé bí àìmọ̀ lọ́dọ̀ Ájì Jamiu àmì Ọlọ́run yìí máa ń ṣe dáadáa náà. Ó tún kẹ́yìn tẹ́ wà ń bẹ̀, ìyá wa mẹ́mẹ́.
Saheed Òṣùpá.
Káyọ̀dé Òṣùpá náà mẹ́mẹ́. Gbogbo orí là ń gbọ́ yìí dáadáa. Ẹ máa dàrú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo orí là ń ṣe dáadáa lẹ́ ń sọ̀rọ̀, a máa gbọ́ kásẹ̀tì yìí díẹ̀ díẹ̀, wọ́n sọ díẹ̀ ń bẹ̀ nù ìta gbọ́. Tẹ́ẹ̀fì mọ̀ pé à ń sọ yín lọ́wọ́ lẹ́sẹ̀. À ń sọ yín o, tọ́lọ́ ń sọ àwa náà. Ẹ má jẹ́ nǹkan bàjẹ́ lọ́wọ́ yín, ẹ má jẹ́ ó bàjẹ́, ẹjọ́ máa tò. Bẹ́ẹ̀ tí ń gbọ́ ayé tẹ̀tẹ̀lé la yín, wọ́n mọ̀mọ́ dá pọ̀. Wọ́n rí ajé Àyùbá àti Pasuma nísìnyí, Òṣùpá tí wọ́n dì mọ́ra wọn. Ó dá báwọn tẹ́ ẹ̀ máa búra yín. Àdẹ́wò tó kù lọ́dọ̀ yín, ọ̀dọ̀ àwọn aláàfáà lọ́kọ́ sí o, ẹgbà wá o. Ẹgbẹ́ ló tóbi. Ṣètánì ṣe fàájì kú lọ́dọ̀ yín, ọwọ́ àrísọ́dọ̀ aláàfáà. Ní tí ẹ̀gbọ́n lọ́dọ̀ àfáà rí làwọn gbọ́ nísìn. Ẹ̀yin olóyin wá ń kíra, ẹ̀yin wá ń tẹ̀lé ayé kí. Ọlọ́run ní bẹ̀ Ṣètánì sí mọ́ o. Yóò wá gbà wá náà lọ́wọ́ àṣẹ̀ṣẹ̀. Ẹ̀rí báyìí. Kádàrá ni o. Ọgbọ́n wa kọ́ o. Àwọn kan ti kọrin ṣáájú yín wọn hàn. Àwọn kan mọ ògùn jù yín lọ wọn ọ̀yọ́. Àwọn kan mà sí jù yín lọ ẹnìkan ọ̀dá wọn mọ̀. Àmọ́ wọn fẹ́ ṣe bẹ́ẹ̀ fún yín, wọ́n á ní ẹgbìyànjú díẹ̀. Ìgbìyànjú yín wá ṣe déédéé tọ́lọ́hún. Bẹ́ẹ̀ làwọn àfáà náà. Ẹ má jẹ́ àmọ́ wò pé ta ni ó mú mi, ta ni ó bí mí. Ọlọ́run bọ̀ wá bí gbogbo wa. Gbogbo tó wù kó lè jẹ́.
Lẹ́nìkan ti jẹ́ rí gbogbo tó nǹkan lé ní lẹ́lòmí mọ̀ wá ní. Ìgbẹ̀yìn ọ̀la òun lójú ló ṣe kókó. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ kó lè fi wá pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Kí ni Barrister ṣe níwọ̀n bá sókí nínú àwọn àsọ̀lẹ̀ tó sọ táàrí gbọ́ táàrí gbà? Ọmọ mi kan mẹ́yìn wọ́n fẹ́ràn Barrister fẹ́ kọjá lọ. Ọ̀ya mú díẹ̀ wá bẹ̀. A ka nínú àwọn orin tó kọ ara àwọn kan torí pé orin nínú iṣẹ́ orin tí bàbá sọ Ádámù kọ́ wa. Ìgbà tí mi ní sọ́bjẹ́tì ní Markaz, èmi ni wọ́n gbé àrúdù fún lásìkò kan. Àwọn kan ní ṣe kan ṣáájú. Wọ́n wá kọ́ bí nǹkan tó tọ́dún 7 kí mẹ́rin tó gbé lẹ̀ fáwọn tí wọ́n tó tẹ̀lé wa. Ìdá pè ní àrúdù ni ìmọ̀ nípa orin kíkọ ti kéwú. Ìmọ̀ nípa orin kíkọ ó sì ní nǹkan méje táàfì mọ̀ pé olórin yìí yanjú kìí ṣe onísọkúsọ. Àkọ́kọ́, bí orin ó ṣe máa rin, níta ń pè ní orin tí máa rin ni, tí ó máa rìn lára rẹ, tí ó máa dùn mọ́ ọ. Kọ́ á nítumọ̀. Nínú nǹkan tá a máa gbọ́ ní orin, a máa kọ́ èdè. Ẹ̀yin bàbá olórin ẹ dákun mọ́ fẹ́ kẹ́ gbọ́ dáadáa, èdè Yorùbá ń jùnù. Ẹ̀yin olórin ẹni dá padà torí ẹ̀yin olùkọ́ kẹta. Bàbá àtìyá lolùkọ́ tó fẹ́ kọ́ ọmọ. Lẹ́yìn bàbá àtìyá, olórin ló sì kejì. Torí láti kékeré tọ́mọ tí lọ léèwé lọ lé kéwú ló ti máa gbọ́ orin. Ẹ̀yin olórin olùkọ́ àgbà ní yín o nínú ayé. Bẹ́ẹ̀ bá fẹ́ káyé ó tò níbi orin yín ni.
Tẹ bá fẹ́ káyé ó dàrú bí orin yìí ni. Ẹlẹ́ẹ̀kẹta ni tíṣà alẹ́ kéwù àti tíṣà alẹ́ ìwé. Ẹlẹ́ẹ̀kẹrin dictionary, òní tíṣà kẹrin. Òbí bàbá àtìyá òní tíṣà àkọ́kọ́. Lẹ́yìn náà lọ́kọ́ olórin. Lẹ́yìn náà lọ́wọ́ kan tíṣà alẹ́ ìwé àti ilé kéwù. Ẹ̀yìn náà lọ́wọ́ kan dictionary. Tó tún wá kàwọn ẹlẹ́kọ̀ọ́ míì. Báyé ọba tó lọ́wọ́ olórin ni o. Báyé ọba dà lọ tó lónìí ká bá bọ́ ọ̀tà tó bá ti kọrin kan sí gbogbo ayé ọgbà. Bí ọkọ̀ ń kéwù kò ní mọ̀, bí ọkọ̀ ń wé kò ní mọ̀, àmọ́ òyìn ni ló dùn lérí ẹ̀. Èdè Yorùbá tí wọ́n ń jùnù nípa ká pòwe, nípa ká mú ìtàn wá, nípa ká mú àwọn ọ̀rọ̀ wérọ̀ ìfọ̀rọ̀wérọ̀ wá, ó kù lára èyí táwọn yìí o, kò tí ì tán ẹ mẹ́jọ tẹ́ ẹ dákun. Wá sí ká ṣe fún yín, tẹ́ ẹ bá fẹ́ kí Yorùbá máa já Yorùbá, ẹ máa pa òwe, ẹ máa pa àlọ́, ẹ máa pa ìtàn nínú orin yín. Léyìí tó ọmọ kékeré ó ti bẹ̀ kọ́ láti kékeré tí ò ní gbàgbé mọ́, torí kó tó wọlé ìwé ni ó ti máa kọrin, ló ti máa gbọ́ orin. Èyí jẹ́ kan bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nú ẹ̀ tá a fẹ́ kẹ́ ẹ dákun ẹ mójútó, òun náà ní ẹ̀sìn. Ẹni bá jẹ́ Kírísítẹ́nì tó àtúláṣẹ kó wá sí Ìsìlámù mójútó sí rẹ̀. Ìwọ́n tó jẹ́ mùsùlùmí, ìwọ́n náà mójútó tiẹ̀. Ẹ máa wá kọrin ẹ̀sìn nínú orin yín, torí pé àwọn kéékèèké ọmọ gbọ́ orin kéwó lè má ti dúró lára orin Yorùbá ó dúró lágbárí ẹ̀. Ẹ máa gba ládàá, ẹ máa gba ládàá. Ládàá tẹ́ gbà ní pé ẹ máa rówó, ládàá tẹ́ gbà ní lọ́dọ̀ Ọlọ́run. Níbi orin tí Barrister kọ kéwú tá a rí mbẹ, ẹlòmíràn lọ lé kéwú sì mọ̀. Èyí tó bá rántí mbẹ, mú díẹ̀ wá mbẹ torí àsìkò.
Àdéhùn ojú omi.
Àárí èyí tó sọ nípa ìráyésá, àárí èyí tó sọ nípa ìfẹ́, àárí èyí tó sọ nípa ìdákọ̀ Ọlọ́run, àárí tí Barrister sọ tí ń fi ń tọrọ àdúrà pé kọ́lọ́run ṣàánú kó gbà òun rẹ̀, ó jẹ́ ọpẹ́.
Ojú omi ló yà ó. Tó bá wà
Wá gbà yìí.
Tó bá wá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tá a bá fàyè lẹ̀, kìràkìtà mo fẹ́ dogun dọ́gbọ̀n ló bá tán o. Ilé tó o bá fi sílẹ̀, wọ́n gbé ẹ kúrò níbẹ̀. Ó fi ta gbangba wọn sáré lọ gbẹ́ kòtò. Wọ́n gẹ̀rẹ́ nínú sàárè, wọ́n sọ ẹ́ sí o. Àlíwájú lọ ọba ń jẹ́, àlíwájú
lọ ọba ń jẹ́.
Àlíbàkọ́ lọ ọba ń jẹ́,
Àlíbàkọ́ lọ ọba ń jẹ́.
Àlímú ìbínú lọ ọba ń jẹ́, àlímú ìbínú lọ ọba ń jẹ́. Bídá ilé ìkúdi láti àlìmọ́ àìmínú lọ Bídá ilé ìkúdi láti àlìmọ́ àìmínú lọ Wàyà rọ́bì àǹsúná, wàyà rọ́bì wàyà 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 rọ́bì àǹsúná, wàyà rọ́bì
ọba ń jẹ́. ọba ń jẹ́. àǹsúná.
Bídá ilé ìkúdi láti wàyà
rọ́bì àǹsúná. Allahu Akbar. Allahu Akbar.
Ogun ilé ayé jẹ́ lọ́jọ́ tá a bá ti kẹ́rù sọ̀tọ̀ pàrẹ̀lẹ̀ ayé o, kálukú ti múra sílẹ̀ ọ̀rọ̀ ogun tó dàgbèrè tó ń lọ jagun. Lọ́jọ́ tá a bá délé ayé, bàbá kí bàbá màmá pé wọ́n kú ewu ọmọ lọ́mọ náà sáà ti bẹ̀rẹ̀ ọ̀tá nínú. Tó bá gbọ́dọ̀ ẹ̀tọ́ tó bá kàwé tó mọ̀wé ọ̀rọ̀ ló dá o. Àgàgà kọ́mọ náà ló kìkì o ayé fẹ́ nìkan. Àwọn tẹ́jọ́ ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n máa bínú. Ilé ayé fẹ́lẹ́ o, ó fúyẹ́ ju pépà lọ ẹ̀dá ẹ̀rẹ́tí. Bẹ́sẹ̀ mẹ́fà ni ó gbẹ̀yìn gbogbo wa. Kò sí ìta mú wáyé, kò sí ohun táwọn sì mú rọrùn, ó ti dà mí lójú o. Ó lówó bá àwọn sọ̀rọ̀ tó bá ń játọ́. Wọ́n sọ pé ṣe ló fi ń yọ olówó ayé. Bí tálíkà bá ń sọ̀rọ̀ tẹnu ẹ̀ bá ńlá lọ. Wọ́n sọ pé lọ́ọ̀dẹ́ kìkì sì lọ mẹ́nu dání. Ta ló fún ẹ̀ láàyè bí àwọn tó fẹ́ wí? Ẹ̀dá ò láàrò ní ẹ̀sà pé jẹ́ mọ́wọ́. Láti wálé ayé ìlà ó lọ. Ìfẹ́ lágbẹ́jà òfin sọ̀rọ̀ ní tẹ̀wé tààgbà.
Ṣé ń lọ́jọ́ àbá yìí nìsín? Òun máa bá lọ lò. Gbogbo ẹ̀rẹ̀ ni wá sí. Bàbá arúgbó ewé ẹ máa wọlé. Àjọbí ewé Àwọn náà jẹ́ kí èdè Yorùbá ráre, ìtàn Yorùbá, òkì Yorùbá, òwe Yorùbá ọ̀dọ́wọ̀ ẹ̀yìn lórí ẹ dákun. A nídìí ẹ̀ torí pé èdè ti dàpọ̀ médè. Ẹ̀yẹ wárúnà sọ̀lá ọ̀rọ̀ ti kò tó ẹ̀rí òun náà ṣe wá sí fún kádàrá jíjẹ́ nǹkan láyé èmi ọ̀gbàgbé yìí hùn. Bẹ́ẹ̀tù orin mọ́mọ́ dání torí mi máa fi jẹ́rìí fáwọn ọmọdé máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kó ní tẹ́ bá kó nítumọ̀, ẹ jẹ́ kó ní ẹ̀kọ́ èdè, ẹ jẹ́ kó ní ẹ̀kọ́ òwe, ẹ jẹ́ kó ní ẹ̀kọ́ ìtàn, ẹ sì fi ókọ Ọlọ́run sí, ẹ máa dákọ̀ Ọlọ́run báwọn mọ̀. Haruna Sọ̀lá kí ló ń wí? Ó ní sọ́pa kádàrá. Níbi tálágbára gbé ṣiṣẹ́ tí ò lówó lọ́wọ́, àwọn tí ò lè nàró ralẹ̀, ó ń kọ́lé kádàrá ògbóògùn ẹtẹ́tí ẹ̀mí ẹgbẹ́ àkúnlẹ̀yàn ẹ̀dá ó ṣòro láti yí padà.
Àkúnlẹ̀yà ẹ̀dá ó ṣòro láti yí padà.
Nígbà tó sọ pé àkúnlẹ̀yàn ẹ̀dá ṣòro láti yí padà, wọ́n á lẹ́nìkan gbà làwọ̀ rẹ̀, wọ́n èrí gbà. Ìgbà tó lọ́n tó dá ó sọ Ọlọ́run ò tó gbé. Màláíkà tó gbé fáìlì fún kò tó gbé. Ọlọ́run fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ ní ìbí ó sáré rẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọn ní rí ọ̀sẹ̀ ní kankan. Bí kálukú sì pé àwọn fẹ́ ṣe ọ́ lóore tọ́lọ́run bá ti lọ́wọ́ sí kò ní rí ṣe. Látara bá ẹ jẹ́ kí ìmánì owó strong, ẹ jẹ́ kó dúró tọ́lọ́run ká sì mọ̀ sí lọ́run náà. Bẹ́lẹ̀ ìdílé nù ẹ wọ ẹbí ní sàwòbé. Nínú àwọn tí ń kọ́ ayé lẹ́kọ̀ọ́ tí wọn ò kọ́ orin kórin, tí wọn ò pèdèkéde, tí wọn ò sì dèdè rú. Kí lẹ́bí ní sàwòbé wí nípa bàbá àtọmọ?
Kò sọ́gbọ́n tó lè dá.
Kò sọ́gbọ́n tó lè dá. Kò síwà tó lè
Kò sọ́nà tó lè mọ̀ tó lè fi táyé lọ́rùn o.
Ilé ayé
Fúnra bí ẹni ọmọ aráyé ẹsẹ̀.
Ọwọ́ pìtàn bàbá ọ̀rọ̀ àkúnmí kẹ́tẹ́kẹ́tẹ́ àtọmọ rẹ̀ kó fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Àwọn wá sí wa nù. Níta ẹ bá ṣe òní parẹ́ o. Àwọn màláíkà ọkọ̀ ayé ó sì máa sọ ọ́ ti barista díẹ̀ la mú wa o. Àmọ́ orin kíkọ kí lọ́wọ́ sọ ní Al-Qur'ani àti ìkáyà Al-Qur'ani.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشعراء يتبعهم الغاوون.
Ọlọ́run ní àwọn olórin, àwọn tí máa tẹ̀lé wọn, àwọn tí ó máa dà kan rú, tí ó máa bà kan jẹ́.
ألم تر أنهم في كل واد يهيمون.
Ọ̀pọ̀lọpọ̀ olórin tó bá wù wọ́n ni wọ́n máa sọ, tó bá wù wọ́n ni wọ́n máa ṣe, bá fẹ́ bà kan jẹ́ ọ̀.
وأنهم يقولون ما لا يفعلون.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ní tí wọn ò ní ṣe ni wọ́n máa sọ.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Àwọn tí máa ń dárúkọ Ọlọ́run tí ń ṣiṣẹ́ rere tí ń hùwà rere nìkan ló kù.
وذكروا الله كثيرا.
Wọ́n ń dákọ̀ Ọlọ́run púpọ̀ láfi gbé Barista yìí ọjọ́ ẹni tá a lè dá sọ̀rọ̀ tá a lè fọ̀rọ̀ ìṣàpèjúwe fún àwọn ọmọ tí ń kọ́ ẹ̀kọ́ nípa orin.
وانتصروا من بعد ما ظلموا.
Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣàbòsí tí wọ́n yí padà tí wọ́n ò ṣe mọ́, tí wọ́n ti ṣàìdarí tí wọ́n yí padà tí wọ́n ò ṣe mọ́, Ọlọ́run á máa fún wọn láránṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣàbòsí fún wọn sẹ́yìn.
وسيعلم الذين ظلموا أي منقلب ينقلبون.
Ọlọ́run ní gbogbo olórin tó bá lọ́ta tí ó bá ṣàìdá bí orin ẹ̀ tí ó ṣàbòsí, Ọlọ́run ló wọ́n padà rán lọ́wọ́, Ọlọ́run ó gbé lékè. Èyí la fi ní pé kíkọrin èyí ṣe ìwọ̀nù Islam. Irú orin tá a bá kọ lákìyèsí, ká jó ká lùlù èyí ṣe ìwọ̀nù Islam. Irú ijó tá a jó tá a lùlù sí ni ká kíyèsí. Tá a wá mú àwọn ilé orin méjì kan wá.
الشعر يعبس ما أودى الزمان به، والشعر أفخر ما ينبي عن الكرم. لولا مقال زهير.
Orin tèmi kan àbúyá tó mọ ọkọ̀ ọjọ́ ti lọ púpọ̀.
باريس الشعر بارست الفحولا.
Barista ṣe barista olórin ṣàjòkó torí ẹ barista ṣe ìlà.
بارست الفحولا.
Gbogbo àwọn ẹ̀ka ńláńlá ní olórin tẹ jẹ́ pé Ọlọ́run yọ ọ́ sókè ńbẹ̀.
من الشعراء في يوروبا بواقع.
Nínú àwọn olórin Yorùbá òkè ló ń bẹ òsí lẹ́yìn.
وشعرك يستفيد به شعوب.
Orin tó ọkọ̀ kó tó kù láyé, àwọn ọ̀dọ́ ni àwọn ọmọ Yorùbá fi ń ṣàǹfààní púpọ̀.
من الأدباء فخرا قد كفاك.
Nínú àwọn ẹlẹ́kọ̀ọ́ ní gbogbo yunifásitì àti gbogbo sẹ́kọ́ndìrì àti gbogbo pámárì, wọ́n fi ń kẹ́kọ̀ọ́ wọn láǹfààní bẹ́ẹ̀.
وعشت مقدما في الشعر دهرا.
Aṣíwájú lọ jẹ́, o tó gba mọ̀kádàmù náà àwọn olórin lọ́nà Tìjàníyà, o tó gba oyè ẹ́ bàbá táwérì, Ọlọ́run máa pẹ̀lú yìí o. Náà.
خيال النازل والمغزى ملاكا.
Ń bẹ nú ẹ̀sọ́ rẹ ká ṣàlàyé orin ká gbé kalẹ̀ létò létò.
ولو أن المدارس للهجاني.
Gbogbo jíjẹ́ yunifásitì Yorùbá tí wọ́n bá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa èdè Yorùbá ń di orin.
لتخدم مقاصد الأشياء هاكا.
A gbé ọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lè fi ṣe àpèjúwe láti fi kọ́ àwọn ọmọlẹ́kọ̀ọ́ orin kíkọ.
لسان والسلام كذاك وصف.
Bàbá ní ká dárò òkú, ọmọ dárò. Bàbá ní ká ròyìn nǹkan, ọmọ ròyìn nínú orin rẹ̀ Barrister.
وزهدك في التغزل قد سناك.
Bàbá wọn kọrin ìráyé sáà rẹ̀ ni wọ́n kọ díẹ̀ ń bẹ̀ ní sí ọgbọ̀gá ń bẹ̀.
باريس الشعر للإسلام فخر.
Barrister wa yìí báyìí lọ́jọ́ fún wa ní Islam ń bí orin kíkọ.
بوازع والرشاد قد اصطفاك.
Bàbá fẹ́ ṣe wá sí ó ṣe dáadáa. Bàbá fẹ́ fi ìyàmọ̀nà bí wọ́n bí orin rẹ̀ ó ṣe dáadáa kí ọ Barrister ló ń bá ṣe kẹ́ ẹ̀.
وقذ التجنج والتجني.
Bàbá wa kan ijó jíjó ọmọ jójó, bàbá kan kíkọ ohùn rẹ̀ dùn.
وأنواع التفنن في خلاك.
Bàbá wa ní ká lo ohùn òkè déédéé, bàbá lo ohùn sàlẹ̀ déédéé, gbogbo àwọn ọmọ rẹ̀ náà wá gbé ìyá tí ń lọ jíjẹ́. Bàrí ti dé, òun náà ń ṣe bẹ́ẹ̀. Máa ń jẹ́ òun náà ń ṣe bẹ́ẹ̀. Kọ́lọ̀ wọn fẹ̀sùn ra wọn náà lọ́rùn bíi tiẹ̀ náà.
ذهوب الطبل والقينا سواء.
Bàbá débi orin kíkọ tí wọ́n bá ń lùlù kì í da orin Barrister rú, tí ń bá ń jó kì í dàrú. Bíi ti ọ̀rẹ́ mi ni bàbá tẹ́ ń pè ní ẹ̀sẹ̀ ní Adéwọlá ìkẹ́ púpọ̀ púpọ̀. Ọmọ jójó, ọmọ orin kọ, ìlú àwọn bá dàgbò kan yóò dákẹ́, wọ́n máa lu ìlú lọ. Síbẹ̀ ní abẹ́ẹ̀kọ́, ẹ máa wá gbọ́ ìtàn, ẹ máa gbọ́ òwe, ẹ máa gbọ́ àlọ́, ẹ máa gbọ́ èdè Yorùbá. Bẹ́ẹ̀ lárúnà sọ̀lá, ẹ̀yin olórin tó kù ẹ dákun ẹ ṣàánú, ẹ má jẹ́ èdè Yorùbá dàrú. Ẹ má jẹ́ tán Yorùbá dàrú. Ẹ kà máa gbọ́ gbùgbùgbùgbùgbù ẹ ní pọ̀ kankan tó mú làákàyè wa. Àmọ́ ẹ̀yin àgbààgbà tẹ́ kù, àwọn àǹfààní lára yín.
تناسب بعضها بعضا واكا.
Òun yóò máa ṣe déédéé ìlú, ìlú yóò máa ṣe déédéé, òun yóò máa wá mú wa bó bá wù alóhùn òkè, ọba wù alóhùn sàlẹ̀, ọ̀dà gbèsè táwa náà ń ṣe nù. Ó jẹ́ àwọn òye ẹ̀.
كمال الشعر في الأدباء سبع.
Bàbá fẹ́ mú orin tó dáa lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́, nǹkan méje là á máa sọ ń bẹ̀.
خيال.
Àyálò kọ́ kọrin kalẹ̀ kó dàbí ẹ pé àwọn wo fíìmù ẹ̀rí. Èyí kan bẹ nígbó tó ń dún màwúrú màwúrú. Bí ó pa ní jẹ, bí ó sì pa ní jẹ, kó yé dún màwúrú màwúrú mánimá. Àwọn elégbè wa ní ọ̀gá wa àdìo. Ẹ́ kí lórí tó wí bẹ́ẹ̀? Orin náà gùn ọkọ̀. Òwe ni ọ̀dà ọ̀ya fíìmù bí ẹ pé kíní kan ń bẹ nígbó ìjẹ́ pé ní kàyálí.
Ìní ń bẹ ní bó ti ń dún màúrú màúrú màúrú, bí ó pa ni jẹ, ó kúkú pa ni jẹ, bí ó sì pa ni jẹ, ó má ṣe pa ni jẹ, ó màúrú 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 má ní mọ́.
Àtọ̀ kí àwọn bá gbé tuntun ni. Àwọn bàbá ẹjọ́ ń tọkọ òṣùlùmù ti ẹ̀wọ̀n. Náà.
خيال ثم وزن اشتباكا.
Kọ́ máa ṣe déédéé ara wọn, kọ́ máa ṣe déédéé ara wọn sí kíákíá.
وألفاظ.
Káwọn èdè tí mẹ́mbẹ̀ kọ́ máa wúlò fáwọn tí ò gbédè.
معاني.
Kọ́ máa ní mínì.
قافيات.
Kó sì ní àwọn ìparí kọ́ máa jọra wọn.
وأقراط.
Ẹ́ kọ́ wá ní mínì ta torí ẹ̀kọ́ ni ẹ gbọ́ orin mi ẹ̀ kí ni kí ló mìnì kí ni wí àgbo tí ń wí.
أقراط. عواطف.
Kọ́ wá ní nǹkan tó gbé kọrin ọ̀hún.
في
Bọ́yá fẹ́ túlù ṣe, bọ́yá fẹ́ tẹ́bí ṣe, bọ́yá fẹ́ parí ìjà, gbogbo ẹ̀ ní bẹ lọ́dọ̀ àwọn àjọ tí wọ́n máa bàbá Abẹ́òkúta àtijọ́ ìjọ ẹ́ Yusuf Ọlátúnjí, bàbá lẹ́gbàá, Wọ́n tọ́jú èdè Yorùbá bẹ́ẹ̀ bá ti gbọ́ kẹ́sẹ̀ tí wọ́n ẹ gbé èdè Yorùbá mẹ́.
Wàdìrà dúnìá wà tí kò fi irú àpá.
Ọ̀dọ̀ gbogbo wa àsìkò tá a wà bẹ̀ ká fi ṣe dáadáa ẹ̀yà padà wálé torí prógámù tó kù lọ́dọ̀ àwọn àfà. Àwọn ọmọ tá a jẹ́ ọmọ Barrister látòrí Barimade, Abdulrazaki, Samsudeen, Marufudeen, gbogbo àwọn tó kù lọ́mọ ọdọ̀ wọn yìí o. Àwọn bàbá ìmáàmù lẹ́gbẹ̀ẹ́ mi náà kátó ra yín ẹ múra yín lọ́wọ́. Sẹ́ẹ̀rí tí Barrister níyìí, èrò pé bàbá tó bí ní o, èmi ọ̀mọ̀ tẹ́wọn tó bẹ́ẹ̀. Ó ní ju bàbá rẹ̀ lọ, ó ní ju yẹ́ ẹ̀ lọ. Wọ́n fi àbáyé náà lè ní ju Barrister lọ. Ogun máa di ogun, ogun sì gùn kìí lópin. Àwọn bẹ́ẹ̀ bá dúró tọ́lọ́ pé bàbá mi ṣe tèmi ló ṣe tèmi, Ọlọ́run lè ṣe tó jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn náà. Ẹ má bàrà yín jà, ẹ dúró tira yín, ẹ má jàǹbá ara yín, ẹ má ṣọ̀tá ara yín, ẹ ràn ara yín lọ́wọ́, ẹ má padà sẹ́yìn. Àwọn àfáà ní kí a bá wọn sọ bẹ́ẹ̀ fún yín. Mọ́sálásí tẹ̀sí wí ẹ mọ́tò mọ́sálásí náà. Alájà wa, mo fẹ́ kẹ́ ẹ dákọ̀ àwọn ìyá tí ó kù tá a dákọ̀ tó jẹ́ ìyá àgbà nù lé. Ta ni ìyá àgbà nù lé tá a kì í? Hájà Nàímà Bọ́lá Balógun ọ̀dọ́wọ́ yìí ìyá wa. Tọ́ ni wọ́n máa dákọ̀ fún wa jèrè. Alájà Adéráyọ̀, àwọn ìyá àgbà ọ̀dọ́wọ́ yìí ẹ̀fọ́ àmójútólé àti tatún ni. Ìyá Rasaki, ìyá Sọ̀lá ọ̀dọ́wọ́ yìí o, afọlọ́ǹbẹ̀ yìí. Ìyá Barijé ọ̀dọ́wọ́ yìí. Ìyá Samsudeen ọ̀dọ́wọ́ yìí. Gbogbo ẹgbẹ́ jẹ́ ìyàwó bàbá ọlọ́ba àmójútó yìí. Ájì Nọ́rù òun ló tẹ̀lé Barrister, àwọn náà wà jòkó ń bí. Òun ló kún bàbá, òun ló kún lórí ẹbí. Wọ́n ní ká ṣàdúrà fún yín ọ̀dọ́wọ́ yìí o, ẹbí sùúrù sí i. Gbogbo àwọn tó wá jẹ́ pé a mọ̀mọ́ wọn tí wọ́n sì jẹ́ ẹni tí wọ́n náà mójútó bí Ọlọ́run dúró tì yín. Àjà Fatima Jafariya, Ọlọ́run dúró tì wọ́n náà. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe tí jòkó ìfìtò báyìí. Àjà Fatima ní ń dààmú bàbá wọn fẹ́ kẹ́ wá, bàbá fẹ́ yá màmá lọ́rùn àwọn pé àfi kẹ́ wá pẹ̀lú ògùn ọlọ́pọ̀. Àwọn akéṣọ́tò mọ́lìkì ń sìn. Àwọn tó mú wá ájì wa Òbésèré Abbas.
Wọ́n ní 200,000 naira.
200,000 naira.
Ó máa jẹ́wọ́ àwọn àfáà ní kalẹ̀.
Ojú àwọn àfáà.
Bàbá mú 100,000.
Lóní kí àpọ̀.
Káwọn àfáà mú 100,000.
100,000 ọlọ́pàá lọ́kà yìí.
250,000.
Ẹgbẹ́ fèrè fún ẹgbẹ́ fèrè rẹ̀ fún náà fàfà òun ní ṣètò.
Aláàjì wa Abbas Òbésèré, wọ́n ní 200,000 naira.